Tẹ́ bá sọ bí a béèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tàbí gẹ́gẹ́ bí ẹni tó ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run wípé ǹjẹ́ o ní iṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀? Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo wa pátápátá la níṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀. Ẹ wo nǹkan tí Jésù Kristi sọ, ó ní pé ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù fún aráyé, ó kú fún mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí àlàáfíà yín, oore yín tó wà lórí ayé wa. A dúpẹ́ nítorí pé àánú yín ni ẹ fi gbà wá, lẹ sì pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí ẹ̀mí mímọ́ tí ẹ fi fún wa, tí ẹ fi jíǹkí wa láti máa tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín àti láti tan ìmọ́lẹ̀ yín fún wa. Olúwa, gbàdúrà kí bá ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ojú ọkàn wa kí ó mọ́lẹ̀. Olúwa, ẹ fún wa ní ẹ̀mí láti lè rí nǹkan tó wà ní ọkàn àyà yín gangan fún wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. Ní báyìí à ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tí a ti bẹ̀rẹ̀ tá a pè ní ìròyìn rere àti ìròyìn ayọ̀. Nǹkan kan náà méjèèjì túmọ̀ sí, ìyẹn ni wípé ìròyìn rere èyí tó jẹ́ ìròyìn ayọ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì a pè ní the gospel. Ìyẹn ni wípé kí ni ìròyìn rere? A ó rí i pé ní ìsìn téèyàn bá wá sọ nǹkan kan fún wa tó jẹ́ wípé ó múnú wa dùn, tàbí bóyá ó jẹ́ nǹkan tó jẹ́ pé nǹkan ìdùnnú, kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Òun náà ni wípé ayọ̀ wa ó kàn fún nǹkan yẹn, nítorí pé nǹkan dáadáa, nǹkan rere ni ó sọ fún wa. Nítorí náà ìyìn rere náà, ìwàásù ìyìn rere, ó jẹ́ ìkéde nǹkan rere, ìfẹ́ inú rere tí Ọlọ́run ní sí ènìyàn nípasẹ̀ Jésù Kristi. Kí ni iṣẹ́ tí Jésù Kristi wá ṣe láyé? Ó jẹ́ olùgbàlà. Olùgbàlà. Tí wọ́n bá yìí sọ pé èèyàn jẹ́ olùgbàlà, olùgbàlà túmọ̀ sí wípé a jẹ́ wípé àwọn tó fẹ́ gbàlà wọ́n wà nínú ipò kan tàbí òmíràn tí ò yẹ kí wọ́n wà, pàápàá jùlọ bóyá wọ́n wà nínú ìgbèkùn. Nítorí náà kò kí ń sí nǹkan kan tí kò kí ń sí ohunkóhun tí ó ní í ṣe pẹ̀lú ìgbàlà tàbí olùgbàlà tí ò bá sí ìgbèkùn. Ìgbèkùn. A ó sì rí i pé ọ̀nà tí Bíbélì gbà ṣàlàyé ìgbàlà tó wà nínú Kristi náà lélẹ̀, ó sọ wípé ó jẹ́ ìgbàlà kúrò nínú ìgbèkùn. Ẹ jẹ́ ká lọ sí ìwé Kólósè, ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ìwé Kólósè orí 1 ẹsẹ̀ 13. Ẹ jẹ́ á wò ó ní wípé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn tí ó sì ti ṣí wa nípò sínú ìjọba àyànfẹ́ ọmọ rẹ̀. Ó ní pé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. A ó rí i pé ó sọ nípa ìgbàlà, ó sọ nípa agbára òkùnkùn, ìyẹn ní ìgbèkùn. Ìyẹn ni pé ẹnikẹ́ni tí ò bá tí ì gba Kristi ní Olúwa àti Olùgbàlà ẹ̀, tí ó yẹ pé kò tí ì wá sọ́dọ̀ olùgbàlà, níbo ló wà? Nínú ìgbèkùn. Nínú ìgbèkùn ló wà. Bóyá ó mọ̀ pé òun wà nínú ìgbèkùn tàbí kò mọ̀ pé òun wà nínú ìgbèkùn, bóyá ó gbà pé òun wà nínú ìgbèkùn tàbí pé bóyá òun ò sí nínú ìgbèkùn, níbo ló wà? Inú ìgbèkùn. Inú ìgbèkùn ló wà. Nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ó ní pé ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. A rí i pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá sọ nípa ìdáǹdè tàbí ìtúsílẹ̀, nǹkan tó máa wá sọ́kàn wa náà ní kí bóyá ẹni yẹn àbóyá ẹni yẹn ní ẹ̀mí èṣù, àwa gbàdúrà fún tàbí àwa gbọ́wọ́ lé lórí, ẹ̀mí èṣù yẹn wá jáde nínú ẹ̀. Nǹkan tá a máa ń rò gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wípé ìtúsílẹ̀, ìtúsílẹ̀ nìyẹn. Ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, nǹkan tá a bá ń sọ pé ìtúsílẹ̀, ẹlòmíín wà tó jẹ́ pé ó ní iṣẹ́ ìránṣẹ́, ó lè sọ pé iṣẹ́ ìránṣẹ́ tọ́lọ́run gbé lé mi lọ́wọ́ òun ni wípé kí n máa tú àwọn èèyàn sílẹ̀. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní deliverance ministry, wípé kí n máa tú àwọn èèyàn sílẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ òun ni wípé ṣe rí ìgbàlà àti ìtúsílẹ̀, nǹkan kan náà méjèèjì. Nítorí pé nǹkan tí Jésù Kristi wá sáyé láti wá ṣe òun ni fún ìgbàlà, òun náà sì ni ìtúsílẹ̀. Ẹ wo nǹkan tí ẹsẹ̀ Bíbélì yìí sọ, ó ní pé ẹni tí ó ti gbà wá kúrò lọ́wọ́ agbára òkùnkùn. Agbára òkùnkùn, nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní kingdom. Kingdom, nǹkan tí a pè ní agbára tàbí kingdom bẹ́ẹ̀ yẹn, ó túmọ̀ sí pé Ìjẹgàba Sátánì lórí ayé ènìyàn. Nítorí pé ẹnikẹ́ni tí ò bá ti gbà Kristi lólúwa àti olùgbàlà rẹ̀, nǹkan tó yẹ ká mọ̀ ò ní pé ipò tí ẹni yẹn wà nípa ti ẹ̀mí ò ní wípé ó wà lábẹ́ agbára òkùnkùn. Bóyá irú ẹni bẹ́ẹ̀, bóyá nǹkan ń lọ déédéé fún o tàbí nǹkan ò lọ déédéé fún un, bóyá ó jẹ́ olówó o tàbí tálíkà. Ṣé mọ̀ wípé nǹkan tá a máa ń rò ní ọ̀pọ̀lọpọ̀ gbà ò ní wípé èròǹgbà Sátánì ni pé Sátánì ò fẹ́ ká lówó, Sátánì ò fẹ́ ká lọ́lá, Sátánì ò rán gbogbo nǹkan báyẹn. Nǹkan tó rán ni pé níwọ̀n ìgbà tó bá jẹ́ wípé àdúró ṣinṣin nínú ìfẹ́ Ọlọ́run, àwa sọ́dọ̀ Kristi, àdé ẹni ìgbàlà nípasẹ̀ Kristi, nǹkan tó fẹ́ nìyẹn. Bóyá owó ni yóò lò láti rí wípé òun rí nǹkan yẹn, òun rí pé nǹkan yẹn di ṣíṣe nínú ayé irú ẹni bẹ́ẹ̀ o, tàbí nǹkan míì ni ó lò, ohunkóhun tó bá rí òun ni yóò lò. Nítorí náà kì í ṣe wípé bóyá mọ́tò tá a fẹ́ rà yẹn ni Sátánì ò fẹ́ ká rà, kò ní ṣe wípé bóyá iṣẹ́ tá a fẹ́ ṣe yẹn ni Sátánì ò fẹ́ ká ṣe. Nǹkan tí Sátánì kò fẹ́ ká mọ̀ òun ni òtítọ́, ìmọ́lẹ̀ òtítọ́ tó wà nínú Kristi. Ẹ jẹ́ ká lọ sí ìwé Kọ́ríńtì kejì, Kọ́ríńtì kejì orí kẹrin, Kọ́ríńtì kejì orí kẹrin, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Kọ́ríńtì kejì orí kẹrin, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ kìíní. Ó ní pé nítorí náà bí àwa ti ń ní iṣẹ́ ìránṣẹ́ yìí, gẹ́gẹ́ bí a ti rí àánú gbà, àárẹ̀ kò mú wa, ṣùgbọ́n àwa ti kọ̀ gbogbo ohun ìkọ̀kọ̀ tí ó ní ìtìjú sílẹ̀, àwa kò sì ní ẹ̀tàn, bẹ́ẹ̀ ni àwa kò fi ọwọ́ ẹ̀tàn mú ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n nípa fífi òtítọ́ hàn, àwa ń fi ara wa lé ẹ̀rí ọkàn olúkúlùkù ènìyàn lọ́wọ́ níwájú Ọlọ́run. Ṣùgbọ́n bí ìyìn rere bá farasin, ẹsẹ̀ kẹta yẹn gan mú un lọ. Nítorí náà mo fẹ́ ká wo ẹsẹ̀ kẹta yẹn dáadáa báyìí. Ó ní ṣùgbọ́n bí ìyìn rere wa bá farasin, ó farasin fún àwọn tí ó nù, ìyẹn ni pé àwọn tí ó sọnù, àwọn tí ó nù yẹn, àwọn tó sọnù yẹn, òun náà ni àwọn tó wà nínú ìgbèkùn tí wọ́n nílò ìtúsílẹ̀. Ó ní pé ó farasin fún àwọn tí ó ṣe kíni o, fún àwọn tí ó nù, ìyẹn ni pé àwọn tó wà lábẹ́ ìgbèkùn. Ó ní pé tí ìrere wa bá farasin, ó farasin fún àwọn wo? Fún àwọn tí ó nù. Àwọn wo? Ẹ jẹ́ ká tó wo àpèjúwe tó fi ṣàpèjúwe wọn. Ó ní pé nínú àwọn ẹni tí Ọlọ́run ayé yìí ti sọkàn àwọn ẹni tí kò gbàgbọ́ di afọ́jú, kí ìmọ́lẹ̀ ìrere Kristi tí ó lógo, ẹni tí í ṣe àwòrán Ọlọ́run, kí ó má bàa ṣe mọ́lẹ̀ nínú wọn. Ṣẹ̀rí báyẹn, ó ní wípé ó ti sọ ọkàn wọn di òmùgọ̀, ó ti sọ ọkàn wọn di òmùgọ̀ débi wípé kò fẹ́ kí ìmọ́lẹ̀ Kristi tí ó lógo kó mọ́lẹ̀ nínú wọn. Nítorí náà kí ni èròǹgbà Sátánì nínú gbogbo ìgbèkùn àti gbogbo nǹkan tó mú wá sínú ayé ènìyàn, ìjẹgàba tó ń jẹgàba lórí ayé ẹni tí ò ń ṣe onígbàgbọ́? Kí ni èròǹgbà rẹ̀? Òun ni wípé kí ìmọ́lẹ̀ Kristi kó má bàa tàn sí wọn. Nítorí náà ohunkóhun tí Sátánì bá nílò láti lò, òun ni yóò lò. Torí ìdí àti jẹ́ kí n máa tẹnumọ́ eléyìí ni pé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tá a máa ń rò ní wípé bóyá nǹkan kan tí à ń retí nínú ayé wa tàbí tí à ń fẹ́ nínú ayé wa, bóyá àwọn nǹkan yẹn Sátánì ló dúró tì ní ò fẹ́ ká rí nǹkan yẹn gbà. Mi ò sọ pé bóyá Sátánì ò lè sí nídìí ẹ̀, ṣùgbọ́n kí n ṣe nǹkan yẹn gangan ni èròǹgbà Sátánì. Nǹkan tó jẹ́ èròǹgbà Sátánì òun ni nǹkan tí Bíbélì sọ yìí. Ó ní pé kí ìmọ́lẹ̀ Kristi kí ó má bàa tàn. Nítorí náà gbogbo nǹkan tó bá lè lò ni ó lò. Ẹlòmíì wà tó jẹ́ wípé àìmọ̀kan ni ó lò fún. Ẹlòmíì wà tó jẹ́ pé ọgbọ́n orí tó ní gan ni ó lò, nǹkan tí ó sáà lò tí ó débi wípé kò ní jẹ́ kí ìmọ́lẹ̀ Kristi kí ó mọ́lẹ̀ sí wọn. Ẹlòmíì wà tó jẹ́ wípé àìsàn ni ó lò. Ẹlòmíì wà tó jẹ́ pé inú ìlera tó ní gan ni ó lò. Ẹlòmíì wà tó jẹ́ pé àìlówó ni ó lò. Ẹlòmíì wà tó jẹ́ wípé nǹkan tí Sátánì ó lò fún gan ni owó tó ní. Nítorí náà kò ń ṣe àwọn nǹkan yẹn ń ló jà jù fún Sátánì. Nǹkan tó ṣe pàtàkì jù fún òun ni nǹkan tá à ń sọ yìí, kí ìmọ́lẹ̀ Kristi kí ó má bàa tàn sí àwọn ènìyàn. Nǹkan tó máa ń lò nìyẹn. Ẹlòmíì wà tó pé ẹ̀sìn ni ó lò fún, tó sì jẹ́ wípé ìmọ́lẹ̀ Kristi kò ní lè mọ́lẹ̀ nínú àwọn irú ẹni bẹ́ẹ̀. Ká lè mọ̀ wípé aláìgbàgbọ́, ẹni tí ò bá ti gba Kristi lólúwa àti olùgbàlà wọn, kò ń ṣe ojú lásán ní nǹkan tí ó ń ṣẹlẹ̀ nínú ayé wọn. Lóòótọ́ lóòótọ́ wọ́n lè sọ pé nǹkan tó bá wù mí mo ń ṣe, nǹkan tó bá wù mí mo sì lè ṣe, èmi ni mò ń ṣe ìpinnu tó wù mí. Ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀, kò ń ṣe nǹkan tí Bíbélì sọ fún wa nìyẹn. Ẹ tá bá wo ìwé Éfésù orí 2, Ìwé Éfésù orí 2, tá a bá kà láti, ẹ jẹ́ á kà láti ẹsẹ̀ 1. Ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín. Ǹjẹ́ rí nǹkan tó sọ ńbẹ̀ yẹn? Ó ní pé ó ń sọ fún àwọn ará Éfésù. Àwọn ará Éfésù yìí, ó ti wàásù Kristi fún wọn tẹ́lẹ̀. Tá a bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 19, a ó rí ibi tí Pọ́ọ̀lù tó ti wàásù Kristi fún àwọn ará Éfésù. Nítorí náà, wọn ò ń ṣe àjèjì sí ìhìnrere Kristi. Àwọn tó ti donígbàgbọ́ ni. Tá a bá rí gbogbo nǹkan tó ti sọ nípa wọn tẹ́lẹ̀ wípé à ń ròyìn ìgbàgbọ́ wọn káàkiri ayé, òun gbọ́ nípa ìgbàgbọ́ wọn, òun sì ń gbàdúrà fún wọn. Ó ti sọ gbogbo àwọn nǹkan yẹn ní orí 1. Nítorí náà, àwọn tó ń bá wí báyìí, àwọn tó ti di onígbàgbọ́ ni. Ó wá sọ wípé ó wá rán wọn létí ipò tí wọ́n wà tẹ́lẹ̀ nígbà tí wọ́n jẹ́ aláìgbàgbọ́. Ipò wo ni wọ́n wà tẹ́lẹ̀ nígbà tí wọ́n jẹ́ aláìgbàgbọ́? Ó ní pé ẹ̀yin ni a ti sọ di àyè ní ìsinyìí. Ó ní nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá yín. Ǹjẹ́ èèyàn máa ń kọ lẹ́tà sí ẹlòmíràn láti rán ẹni yẹn létí ìgbà tó ti kú? Nítorí náà, ikú tó ń sọ yẹn, ikú nípa ti ẹ̀mí ni, kò lè jẹ́ ikú nípa ti ara. Èèyàn lè máa kọ lẹ́tà sí ẹni tó ti kú wípé ǹjẹ́ o ti rántí ìgbà tí o kú? Nítorí náà, ó ń sọ wípé ipò tí wọ́n wà tẹ́lẹ̀ gẹ́gẹ́ bí aláìgbàgbọ́, ẹ já wò wípé aláìgbàgbọ́ ni wọ́n, wọ́n gbàgbọ́ nínú Kristi tẹ́lẹ̀. Aláìgbàgbọ́, ipò wo ni wọ́n wà? Ó ní pé wọ́n wà nípò òkú nípa ti ẹ̀mí. Ó ní ipò tí wọ́n wà, wọ́n jẹ́ òkú nípa ti ẹ̀mí. Ó nípa tí ẹ̀yin ti kú. Ẹ jẹ́ ká wá wo ẹsẹ̀ tó tẹ̀lé. Ó ní pé nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí. Ẹ jẹ́ n tún ẹsẹ̀ kìíní yẹn kà kó lè yé wa dáadáa. Ó ní pé ẹ̀yin ni a ti sọ di ààyè nígbà tí ẹ̀yin ti kú nítorí ìrékọjá àti ẹ̀ṣẹ̀ yín, nínú èyí tí ẹ̀yin ti ń rìn rí gẹ́gẹ́ bí ipa ti ayé yìí, gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run. Ṣe rí i pé ẹ rí nǹkan tó sọ mẹ́rin? Ó ní pé gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run. Nítorí náà, kò ń ṣe ojú lásán ní ìgbèkùn tí ò jẹ́ kí aláìgbàgbọ́ gbàgbọ́ nínú Kristi. Akitiyan Sátánì wà ń bẹ̀ lórí ayé aláìgbàgbọ́. Ó sọ wípé, ó ní pé gẹ́gẹ́ bí aláṣẹ agbára ojú ọ̀run, ẹ̀mí tí ń ṣiṣẹ́ nísinsìnyí nínú àwọn ọmọ aláìgbọràn. Ó ní pé ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú wọn. Nítorí náà, tẹ́ ẹ bá wàásù fún yàn tí ò gbàgbọ́ nínú Kristi, kò ń sojú lásán, nítorí pé ẹ̀mí kan wà tó ń ṣiṣẹ́ nínú wọn. Nítorí náà, ipò tí wọ́n wà, ipò yẹn ó là ń pè ní kíni o? Ìgbèkùn. Nínú ìgbèkùn ni wọ́n wà. Ṣùgbọ́n ọ̀nà tí Ọlọ́run fi ń gbà yàn là kúrò nínú ìgbèkùn, ó ní nípa ìwàásù ìhìnrere Kristi, ìròyìn rere ti Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó yẹ pé nígbà tí Jésù Kristi dé, Jésù Kristi ó sọ fún àwọn tó wà ní sàkání rẹ̀, àwọn tó wà nínú sínágọ́gù fún àpẹẹrẹ, ó sọ fún wọn nípa nǹkan tí ó jẹ́ ipa tí iṣẹ́ òun, ìyẹn ní ikú àti àjíǹde rẹ̀, tí ó kó nínú ayé ènìyàn. Ẹ jẹ́ ká lọ wo ìwé Lúùkù orí 4. Ìwé Lúùkù orí 4, ó sọ nípa ipa tí iṣẹ́ òun ó kó nínú ayé ènìyàn. Lúùkù orí 4 ẹsẹ̀ 18, ó ní pé ẹ̀mí Olúwa ń bẹ lára mi, nítorí tí ó ti fi àmì òróró yàn mí láti wàásù ìhìnrere fún àwọn òtòṣì. Ó ti rán mi wá láti ṣe ìwòsàn àwọn ọkàn oníròbìnújẹ́, láti wàásù ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Ǹjẹ́ rí nǹkan tó sọ bẹ́ẹ̀? Ó ní pé ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Nítorí náà, nígbà tó sọ nípa ìwàásù ìhìnrere fún àwọn òtòṣì, ẹ tí ọkàn rẹ̀ oníròbìnújẹ́, àwọn tó wà ní ìgbèkùn, ó ń ṣàpèjúwe àwọn aláìgbàgbọ́ náà ni. Nítorí náà, nínú ẹsẹ̀ yìí, ẹ jẹ́ ká wo ọ̀nà tí Jésù Kristi tó fi ṣàpèjúwe àwọn aláìgbàgbọ́. A ti sọ nípa eléyìí pé wọ́n jẹ́ òkú nípa ti ẹ̀mí, àbí? Eléyìí ní Kọ́ríńtì kejì, eléyìí ní Éfésù, eléyìí ní Éfésù orí 2 ẹsẹ̀ 1 ló sọ wípé aláìgbàgbọ́ jẹ́ kíni o? Ipò tí aláìgbàgbọ́ wà nípa ti ẹ̀mí, ó ní pé wọ́n jẹ́ òkú nípa ti ẹ̀mí. Níbí báyìí, nǹkan tá a rí níbí báyìí, ó ní wípé ó ní pé wọ́n wà ní kíni o? Ọkàn oníròbìnújẹ́, oníròbìnújẹ́.
Ó sọ wípé ó tún pè wọ́n ní òtòṣì. Òtòṣì ọ̀yẹ́ wọn ní òtòṣì nípa ti ẹ̀mí. Ó tún pè wọ́n ní kíni o? Ó tún pè wọ́n ní pé àwọn tó wà nínú ìgbèkùn. Ìgbèkùn. Ó pè wọ́n ní afọ́jú. Ó ní ìtùnríran fún àwọn afọ́jú. Ó ní pé àti láti jọ̀wọ́ àwọn tí a pa lára. Ó pè wọ́n ní àwọn tí a pa lára. Ṣé rí gbogbo nǹkan tó ń sọ yìí, gbogbo nǹkan tó sọ yìí, ọ̀nà tó fi ṣàpèjúwe bí òwe bí òwe ni. Ìyẹn ni pé bí àkànlò èdè tó fi ṣàpèjúwe àwọn tó wà nínú ìgbèkùn, àwọn tó jẹ́ aláìgbàgbọ́. Nítorí náà, ìwàásù ìhìnrere Kristi, kí ni nǹkan tó jẹ́ fún wọn? Ó jẹ́ ọ̀nà tí a fi ń sọ fún wọn wípé ìgbèkùn tó dè yín, Jésù Kristi ti já ìgbèkùn yẹn nípa ikú àti àjíǹde rẹ̀. Nítorí náà, tá a bá lọ ń wàásù ìhìnrere Kristi, kí ni nǹkan tá à ń ṣe? À ń ṣe ìkéde ìgbàlà àti ìràpadà tó wà nínú Kristi. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ọ̀rọ̀ tí Bíbélì lò fún ìràpadà, tá a bá sọ pé ìràpadà, ọ̀rọ̀ yẹn nínú èdè Gíríkì wọ́n ń pè ní exagorazo. Exagorazo. Ṣé ẹ rí agorazo yìí láyé ìgbà yẹn, nǹkan tó jẹ́ ní ọjà ẹrú, ọjà tí wọ́n ti máa ń ra àwọn ẹrú, àwọn tó wà nínú ìgbèkùn. Tí ènìyàn ò bá jẹ́ ẹrú mọ́, tó bá ti bọ́ lọ́wọ́ ìgbèkùn, wọ́n á pè ní ex agorazo. Nínú èdè Gẹ̀ẹ́sì, ẹ̀yin náà mọ̀ pé ex ó túmọ̀ sí nǹkan tó ti kọjá lọ. Nítorí náà, ọ̀rọ̀ yìí ni wọ́n lò fún kíni o? Ìràpadà, ìràpadà. Nítorí náà, ẹni tó bá ń wàásù ìrere Kristi, ẹni yẹn ń wàásù kíni o? Ó ń wàásù ìtúsílẹ̀ fún àwọn ènìyàn ni. Nítorí náà, tí ẹ bá sọ bí a bèèrè lọ́wọ́ wa gẹ́gẹ́ bí ìránṣẹ́ Ọlọ́run tàbí gẹ́gẹ́ bí ẹni tó ń kọ́ ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run wípé ǹjẹ́ o ní iṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀? Bẹ́ẹ̀ ni, nítorí pé gbogbo wa pátápátá ńlá níṣẹ́ ìránṣẹ́ ìtúsílẹ̀. Ẹ wo nǹkan tí Jésù Kristi sọ, ó ní pé ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. A ó sì rí i pé tá a bá ń wàásù ìrere Kristi náà, kí ni nǹkan tá à ń ṣe? Ní pé à ń ṣe ìtẹ̀síwájú nínú iṣẹ́ ìránṣẹ́ tí Kristi fúnra ara rẹ̀ tó bẹ̀rẹ̀. Ẹni tó bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ yẹn, kí ni nǹkan tó sọ fún wa nípa iṣẹ́ ìránṣẹ́ yẹn o? Ó ní wípé nǹkan tó ń ṣe, nǹkan tó ń torí ẹ̀ wá, ó ní ìdásílẹ̀ fún àwọn ìgbèkùn. Nítorí náà, gẹ́gẹ́ bí onígbàgbọ́ tó ń wàásù ìrere tàbí tó ń jáde láti lọ wàásù ìrere, ojú tó yẹ ká fi máa wo àwọn táwọn wàásù fún kò ń ṣe àwọn tó jẹ́ wípé táwa gan bá láǹfààní àwa náà ó darapọ̀ mọ́ wọn, ṣùgbọ́n àwọn tó jẹ́ wípé à ń kéde ìdásílẹ̀, ìtúsílẹ̀ tó àti ìràpadà tó wà nínú Jésù Kristi fún. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀dà, ó tẹ̀síwájú. Jésù ni Olúwa.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com. Jésù lolúwa.